Ládùúgbò mẹ́ni náà ni èyí ló fẹ́ gbà. Mo máa ń gbọ́ pé wọ́n máa ń jó lódò ni.
Nǹkan tó ń bọ̀ lẹ́fẹ̀ẹ́ wá ara yẹn yìí, èmi ti sọ pé mo ti pẹ́.
Àti mo máa ń gbọ́ pé wọ́n máa ń jó lódò ni.
Èmi ò tẹ̀lé rí gan.
Ọlọ́ this first time.
Tómi yẹn ṣe báyìí sórí ẹ̀ tó ń kó wọ́n ta yẹn. Ẹ bá rí eré.
Ó ń kó bọ̀, ó ń kó tí ẹ ti súnmọ́ tòṣì o. Mẹ́sì ti gbòòrò. Méjì méjì.
Mo burúkú mẹ́jẹ̀ lẹ́yìn báyìí. Ẹ bá rí epo ní etí òkun mẹ́rin sìn.
Ṣé kó ṣì wà rẹ̀?
Epo, ẹ bá rí epo ní òkun mẹ́rin.
Epo ṣì wà rẹ̀.
Ami ɖe kpome ami ɖa.
Ami wɛ, ami wɛ.
Olúwa ṣàánú.
Hey.
Ẹ máa sáré pẹ́ mi.
Bàtáyé, àmọ́ èyí ló mi tẹ́ yà gbé ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí.